ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà máa bá wọn ará ilé Ànábì, bá wọn sàbí ẹ̀. Àdápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí á jẹ lérè.
آمين.
Ní ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmà.
آمين.
Àtọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ti bọ́ sí alkìyàmà, gbogbo àwọn tí wọ́n tán sí gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn imam, àwọn àfà, gbogbo àwọn tí wọ́n gbìyànjú lára ẹ̀sìn, gbogbo àwọn tí wọ́n jagun mímọ́, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n fi mọ́ wọn ṣayé láǹfààní, Ọlọ́run jẹ́ kí á mọ̀ dáa fún wọn jayé lọ. Ọlá tí la ilaha illallah. Bàbá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run má ṣà bá kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Dídìgbà, jẹ́ kí á mọ̀ dáa fún wọn. Bàbá wa bàbá Mẹ́lẹ̀ Alhaji Mashhud Adédọ́yìn, Ọlọ́run má ṣà bá kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Kọ́mọ́nkíwú, ọmọ wa Jẹjẹrẹ Ajá Fatima, Ọlọ́run má ṣà bá kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Alhaji Mustapha Gbadamasi Ayọ̀wọ̀, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Àfáà wa Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wa. Àfáà wa Safiyullah Hamza, àfáà wa Mufaddal Atiq Abdul Jalil Thabit, Ọlọ́run má ṣà bá pàápọ̀ kẹ́.
آمين.
Ọlọ́run bá yọ́nú sí wọn, ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, má ṣe wọ́n lẹ́rú tó pè lọ́jẹ́ níyà.
آمين.
Àwọn tí wọ́n bí wa ní baba níyà tí wọ́n ti lọ, jálkì àmọ́ ọ̀dá fún wọn jẹ́ yí lọ.
آمين.
Ọlá tí la ilaha illallah. Ọlọ́run bá wa fún wọn ní karama kìyàmà.
آمين.
Ọlá La ilaha illallah. Lẹ́yìn náà, àwa tọrọ fún bàbá wa ìmáàmù àgbà, Samahatu Sheikh al-Imam Alhaji Huzaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Àyè tó tò wọ́n sí, máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ó fẹ́.
آمين.
Máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn.
آمين.
Èyí tó ti dá mẹ́jọ di ìbàjẹ́.
آمين.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi sí tó.
آمين.
Nínú ìgbà wọn jọmọdé oríṣi.
آمين.
Jẹ́ ká gbàlagbà oríṣi.
آمين.
Wàhálà wọn lè tí wá kalẹ̀ jẹ́, Ọlọ́run má dùn wọn lọ́rẹ̀.
آمين.
Albarka àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ, ọlá ìpè méjì Ọlọ́run bí hakila hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa tọrọ fún àwọn dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Thani.
أطال الله بقاه.
Ọlọ́run járe wọn pé járe wọn jìnnà.
آمين.
Má jẹ́ wọ́n sàárẹ̀.
آمين.
Má dà wọn láàmú, má hàn lé má dà wọn dára wọn.
آمين.
Wọ́n lọ pẹ̀lú wọn ní fi ń gba títò, Ọlọ́run má yà lára wọn.
آمين.
Ọlá àti la ilaha illallah. Àwa tọrọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, tí wọ́n ń gbìyànjú nípa ìpè kí iṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kó máa lọ ní gbogbo ìgbà ní ààyè yìí. Ọlọ́run ò, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Alhaji Abdulrazak Seifuddin Àríkọ́ṣe. Ọlọ́run kárí gbogbo àwọn tó kù, fìdọ́dọ̀ bàbá jẹ́ Musa, ajíwa Muhammadu Yakub, ajíwa Abdulmujib, ajíwa Abdulfatah. Ọlọ́run wọ́n sà bá wa dúró ti gbogbo wọn, ọkùnrin wọn, obìnrin wọn. Ọlọ́run má yẹ̀ lára wọn, má hàn wọn lé mọ̀, má dá wọn dára wọn. Ọlọ́run ti fi àwọn sọ àwọn òbí lórúkọ dáadáa. Ọlọ́run má sà fà àwọn ọmọ fáwọn náà níyì. Ọlọ́run fi ọmọ gbé àwọn náà ga.
آمين.
Ọlọ́run fi ọmọ fi fún wọn níyì. Ọlá àti la ilaha illallah. Ọlọ́run má sọ pé ọ̀ràn wọn níṣẹ́ o. Gbogbo dáhùn náà fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣàfi lé wọn lọ́wọ́.
آمين.
La ilaha illallah. Ọlọ́run àjẹ́ kan ṣe Ọlọ́run. Àwa tọrọ sí iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ọlọ́run má jẹ́ ó jóná.
آمين.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run má dé tòrò mọ́ wa lọ́wọ́. Ọlọ́run má jẹ́ kí tòó dàrú mọ́ wa lọ́wọ́.
Àmín.
Ọlá la ilaha illallah. Ọlọ́run àjẹ́ kan ṣe Ọlọ́run. Afọ Ọlọ́run bí Ọlọ́run afọlá kan ṣe ẹ̀bẹ́ gbogbo àwọn tí ń ṣiṣẹ́ láàyè náà, jẹ́lẹ̀ tiwọn náà orójú.
Àmín.
Jọ́nà wọn gbáyè, fi wọ́n láyà balẹ̀, má jẹ́ ń rí ìdásí ibú. Ọlá la ilaha illallah. Gbogbo àwọn àfáà tí wọ́n wá ń kọjá láàyè yìí, Ọlọ́run bá wa filé wọn láyà balẹ̀.
آمين.
Ọlọ́run má dà wọn láàmú, má hàn lé mà ẹ̀, má fà á rẹ̀ ṣe wọ́n ibi jágbèrú rẹ̀. Ọlọ́run má jẹ́ àpàsán bẹ̀.
آمين.
Ọlá àti la ilaha illallah. Àwa náà a ní tẹnugbó lọ bí ọwọ́.
آمين.
A ní tójú ayé mọ́lẹ̀.
آمين.
Ẹ̀gún ayé ò ní gún wa, tẹ́tẹ́ ayé ò ní jẹ wá.
آمين.
Ọ̀dọ̀ ayé ò ní gbé wa lọ.
آمين.
Ẹni títí ẹ ti ìbàjẹ́ tí ń wé èèyàn kúnra ò ní kúnná mọ́ tiwa.
آمين.
Ẹni títí ẹ ti jábọ́ kò ní náwó gan tiwa.
آمين.
Àwọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ ìfọwọ́ náà.
آمين.
Ìmọ̀ àmàlò léyìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìlámù ga, Ọlọ́run yọ̀dẹ̀ ìfọwọ́ náà.
آمين.
Kọ́ wa máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run mọ́jà àjọ àlójú ọlá ìpín méjì Ọlọ́run. Ọlọ́run ń bẹ lẹ́yìn asusu jẹ́. Aláwòrán bí ń bẹ lẹ́yìn amúgarísùn. Ọlọ́run ń bẹ lẹ́yìn asusu jẹ́.
Ọlọ́run ń bẹ lẹ́yìn asusu jẹ́.
Ń bẹ lẹ́yìn asusu jẹ́.
Aláwòrán
bí ń bẹ lẹ́yìn
amúgarísùn. Ọlọ́run ń bẹ lẹ́yìn asusu jẹ́.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírírí. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírírí. Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírírí.
Ọlọ́run ń bẹ
lẹ́yìn àṣírírí. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírírí. Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run ń bẹ Akí Ọlọ́run.
Allah.
Ọba tó yọ̀ọ̀dá ìkùláyé wa dásìkò yìí.
Allahu Akbar.
Ọba náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Bá a bá lẹ́gbẹ̀rún ahọ́n, òun láàyè dúpẹ́ fún.
Allahu Akbar.
Bá a sì lẹ́gbẹ̀rún ètè, ẹ̀tọ́ ọpẹ́ Ọlọ́run lónìí.
Allah.
Afọpẹ́ fún Ọlọ́run tá a gbápá tọ́gbà gbígbé, tá a gbẹ́sẹ̀ tóun náà gba gbígbé, tẹnu ọgbà ọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni ojú ń rí, bẹ́ẹ̀ náà ni etí ń gbọ́. Wọ́n fẹ́ gbà fún wa lóúnjẹ, wọ́n fóúnjẹ bẹ̀ wá, wọ́n máa dárò, wọn ò sì máa dunú pé ó ti gbòkè lélẹ́nì.
Allahu Akbar.
Adúpẹ́ Ọlọ́run ò ṣe.
Alhamdulillah.
Àpò òṣè èyí tó kù lẹ́yìn Ọlọ́run wọ́n sábà wá ṣe.
Àmín.
Ihun tí wọ́n wà mú wa tá a fi wá yẹ̀yà aláìmoore, Ọlọ́run ò má jẹ́ adé bẹ́ẹ̀.
Àmín.
Má jẹ́ àṣẹ ìta ni òsìn wá dé bẹ́ẹ̀.
Àmín.
Má jẹ́ ká ṣe ìta nínú lọ́wọ́ nù ọ̀ràn wa.
Àmín.
Èyí tí ọmọ wa jọ̀rọ̀ wa lásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni rọ́míyòl jìmárì, hikimatuhu wasifatuhu wa waqtuhu wa akhtaqul hujjaji fi.
Allahu Akbar.
Èyí tí ọmọ jẹ́ ọ̀rọ̀ wa lásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni sísọ òkúta, jíju òkúta tí ń bẹ nínú iṣẹ́ hajj, ìlọ́sọ̀kò àwọn òkò wẹ́wẹ́wẹ́ tí ń bẹ ní inú iṣẹ́ hajj, òye ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀. Lẹ́yìn náà, báwo ló ti rí, báwo la ti ń jù ú, àsìkò wo la ń jù ú. Bákan náà, àwọn àṣìṣe àbáwọn àdìọ́kàn tó rò pọ̀ máa ṣiṣẹ́ pẹ́pẹ̀pẹ́ lọ́dọ̀ àwọn ajẹ́ ajá. Afàsìkò yìí bí Ọlọ́run, gbogbo ẹni tí ó ti gbà níyàn jáde wípé a fẹ́ lọ ṣiṣẹ́ hajj, Ọlọ́run mọ́ ṣe wá ní adágbére má lè lọ.
Àmín.
Fi tọdún yìí náà fi ṣe sàárà.
Àmín.
Ọlọ́run fi fún wa kó yọ̀ọ̀dá rẹ̀, kó bùn wá, kó bá wa ṣe, kó bá wa yanjú ẹ̀, kó wá ṣe ní iṣẹ́ tó ti gbà ṣáájú kẹrú ó tó ṣe é.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
Torí pé bá a bá wo ìlọ́sọ òkò fún alálàájì nínú iṣẹ́ hajj.
Faramyul jimari min wajibatil hajji.
Ó yẹ kálájì ọmọ yìí pé ìlọ́sọ òkò ní tí ń bẹ nínú iṣẹ́ hajj, ẹ̀rí báyìí, min wajibatil hajj, ń bẹ nínú àwọn ọ̀ranyàn iṣẹ́ hajj.
Allah Allah.
Torí pé nínú iṣẹ́ hajj, orígun ó dúró lọ́tọ̀, ọ̀ranyàn ó dúró lọ́tọ̀. Àmọ́ àlọ́ wá sọ́kò tí máa ń ṣẹlẹ̀ sálàájì nínú iṣẹ́ hajj, ó yẹ kálàájì ọmọ wípé ìlọ sọ̀kò yìí o, ọ̀ranyàn ló jẹ́, kì í ṣe pé tó bá wù mí àbí tó bá bá ń lára mu. Ẹ̀rí báyìí, wal hikmatu min fi'lihi, kẹwàá rí ẹ̀kọ́, òye, làákàyè tá a fẹ́ mú níbi ìlọ́sọ òkò yìí tí ń bẹ nínú iṣẹ́ hajj, tó ṣe pé hajj, hajjá, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, wọ́n pàdé níbi òkò jújù yìí, tí kì í wá ṣe ìran ìlú yín nìkan tẹ́ ẹ kó, gbogbo ìran àgbáyé tó ti wá ṣe hajj, wọ́n pàdé láàyè ibi tá a ti ń sọ òkò yìí. Ẹ̀kọ́ tá a fẹ́ wá mú ń bẹ̀, òye tá a fẹ́ lò ń bẹ̀, kọ̀kọ́já wípé alikiti dáhù bin nabi
sallallahu alayhi wa sallam wattiba'u amrihi.
Alikiti dáhù bin nabi sallallahu alayhi wa sallam, ká lọ sọ oko tí ń bẹ nínú iṣẹ́ hajj fún hajj ajá. Ẹ̀kọ́ tá a fẹ́ ń kọ́ ń bẹ̀ ni pé bá a bá ń lọ sọ òkò, àfikọ́ṣe òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Toróhun ni ẹni tá a wò kọ́ ṣe.
واتباع أمره.
A lọ wà nẹ́bí, a wà nẹ́bí kọ́ ṣe, lẹ́yìn náà a tún fi ń tẹ̀lé àṣẹ tá nẹ́bí wa Muhammad tó pa wá.
فقد رمى الجمرات وقال.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún yìí, ó sọ òkò nígbà tóun náà ṣe hajj ẹyọ kan tó ṣe, tó sì jẹ́ sí pé òun náà là ṣe kágbá.
وقال.
Ó sì wá ń sọ àsọ́ọ́lẹ̀ pé
خذوا عني مناسككم.
Ó ní khuzu anni manasikakum, khuzu anni manasikakum. Ànábì ní ẹgbọ́n gbogbo hajj hajjá, ẹ̀yin sàábé tẹ̀ ń bẹ pẹ̀lú mi láàyè yìí.
خذوا عني مناسككم.
Ẹgbọ́n o, èmi ń lọ ní o, la'alli la alqakum ba'da ami hadha. Ó ṣeéṣe má pàdé yín mọ́ láàyè yìí lẹ́ẹ̀mí.
خذوا عني
Ọba mi ti ń fàpẹ́rẹ́ ran Muhammad igbe bó ti ń lọ yìí o, èyí tó ń ṣe yìí ó lè má dẹ̀mí. Ànábì náà wá ń sọ ọ́ lásọ̀ọ́lẹ̀ wípé mo lè má pàdé yín lẹ́ẹ̀mí láàyè yìí, bí n tí wọ́n ń ṣe yìí ẹ mójútó. Ànábì ní khudhu anni manasikakum, ẹ gbà á, ẹ mú un látara mi, bẹ́ẹ̀ tí máa ṣiṣẹ́ hajj, bẹ́ẹ̀ ṣe máa ṣe láṣeyanjú, bẹ́ẹ̀ ṣe máa ṣe láṣebámu, bẹ́ẹ̀ ṣe máa ṣe láṣe tọ́lọ́hun ó fi gbà á lọ́dọ̀ yín. Ànábì ní ẹ mú un lára tèmi Muhammad, bí n ṣe ń ṣe gbogbo ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ń gbé, ẹ má jẹ́ ó lọ lásán. Bá a bá lọ sọ òkò nínú iṣẹ́ hajj, èyí fi hàn wá pé a fi tẹ̀lé súnà tí ànábì wa Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Akọ́ṣe lára ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tóun náà ṣe tó sì wá pàṣẹ rẹ̀ yìí pé ẹ mú bẹ́ẹ̀ ti ṣiṣẹ́ hajj láṣeyanjú, láṣebádé tọrọ, ẹ̀kọ́ lára èmi Muhammad.
Athani.
Nínú àwọn títún jẹ́ òye àti ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ kí hajj hajjá kó lọ ṣiṣẹ́, kó lọ sọ̀kò nínú iṣẹ́ hajj.
At-tadhakkur. At-tadhakkur lima waqa'a li Ibrahim al-Khalil alayhi salam.
Náà ni níní níran nípa ohun tó ṣẹlẹ̀ sí baba ńlá wa anabi Ibrahim alayhi salam.
وذلك وذلك أنه لما أمره الله تعالى بذبح ولده.
Ẹ̀rí báyìí. Ìlọ́sọ òkò yìí ń ní wa níran, ń pè wá sí àkíyèsí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí baba ńlá wa anabi Ibrahim alayhi salam.
عليه
Anabi Ibrahim nígbà tọ́lọ́run pa á láṣẹ wípé kó lọ dú ọmọ rẹ̀ látara pípọ́n ojú tó bá òun náà tó yánu síwájú Ọlọ́run.
وسعى وسعى لتنفيذ ذلك.
Òun náà wá ní àṣẹ Ọlọ́run leléyìí, ọyìn gbọ́dọ̀ falẹ̀ ń díẹ̀, mo gbọ́dọ̀ sálápá ń tètè kí n yára kí n lọ́ọ́ mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ. Ó wá dìde, ó sáré kó lè má ṣe Ọlọ́run ọba ṣẹ.
اعترضه الشيطان ووسوس له بألا يذبح ولده فرماه بسبع حصيات.
Ìgbà tó ń gbìyànjú àti lọ má ṣe Ọlọ́run ṣẹ, kí láṣẹ tá ní ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni àìjírí, ẹni àìjíkò, kí ló ṣe? Ṣètánì lọ bá a láti lè darí rẹ̀. Ó ní ìwọ Ibrahim, ìwọ tó ju ọmọ pọ́n, ìwọ tó dààmú, ìwọ tó dàgbà, kọ́dà ó fẹ́ lè sọ̀rọ̀ tínú, kí ló dé tẹ́lá yá sí pé ọ̀kan tó fi háyín náà òun ló tún fẹ́ lọ yọ bẹ́tì?
Allah.
Èé ṣe ibọ̀ lọ́ ń lọ. Àwọn ọ̀rọ̀ pótópótó, àwọn ọ̀rọ̀ tó lè kọ́ dín ní níbi iṣẹ́ Ọlọ́run, àwọn ọ̀rọ̀ tó lè múni kó nídìí bí láti má ṣe Ọlọ́run ọba ṣe. Àṣetáni lọ bá ọlọ́ bàbá ńlá wa Ibrahim, ọtẹ́ pẹrẹ, ọ̀nà pẹrẹ, ọwọ́ ìsọ̀tún, òyì sósì, Ànábì Ibrahim aleyhi salam, nígbà tó já sí pé ẹni Ọlọ́run rán ni, ẹni Ọlọ́run fi ṣẹ́ rán ni, kò wá ṣe méjì, ó sì bàgbá ṣe táa ní ọba wa sọ ní òkúta wẹ́wẹ́, ó sọ ní òkúta méje. Nígbà àṣetánì padà lẹ́yìn mi.
Thumma intalaqa.
Má bá mi dán wò, mi ń fẹ́.
Allahu akbar.
Ìgbà tó sọ ní òkúta méje.
Thumma intalaqa.
Lẹ́yìn náà ó wá síra ń lọ.
Fa'taradahu ukhra.
Àṣetánì ò tún padà lẹ́yìn rẹ̀. Èṣù ẹni ẹ̀kọ́, ẹni ègbé, tọ́ba mi ti ṣẹ́bi lé, tọ́ba mi ti ṣépèlé, àmọ́ ó òun náà wá ń gbìyànjú àti níjọ. Ọlọ́run mọ́ ṣe wá lọ́mọ lẹ́yìn àṣetánì.
Àmín.
Tó ráwọn bàbá wa ti sọ wípé alọ́lọ́hun mi ti ṣépè fún pé kò ní yege.
Pé kò ní yege.
Àní Ọlọ́run mi ti ṣépè fún pé kò ní yege.
Yege.
Ó sì lọ́mọ Ádámà ní ọba òun pín. Ó sì lọ́mọ Ádámà ní ọba òun pín. Ìyá wa ya Ṣètánì tó jẹ́ ní ègbé. Ìyá wa ya Ṣètánì tó jẹ́ ní ègbé. Ìyá wa ya Ṣètánì máa sì jẹ́ àwọn náà. Ànábì Ibrahim sọ lóko méje, ó ń tún wọ́n ń síra àti máa lọ.
Thumma Fa'taradahu thalitha faramahu.
Ó tún pàtẹ̀lé lẹ́yìn. Ó tún lọ bá níra ìkejì, ó lọ ipe Ibrahim, èyí ṣe tó fẹ́ lọ dú ọmọ, kí ló dé? Padà ń bẹ̀, kì í ṣe ohun tó yẹ kó ṣe. Ọmọ la wí, Ọlọ́run pa ọ́ láṣẹ, irú àṣẹ wo nu? Padà ń bi tó ń lọ yìí, padà ń bẹ̀. Èèyàn mélòó lórí tó dánwó ẹ̀ wò? Ànábì Ibrahim ò tún ṣe, ó tún wá òkúta méje, ó tún sọ ọ́ lọ àṣetánì pé padà lẹ́yìn.
Thumma intalaqa fa'taradahu thalitha.
Jàmáà, Ànábì Ibrahim tún lọ láti lọ mú àṣẹ Ọlọ́run ṣẹ, wípé eléyìí iṣẹ́ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, mo ń láti mú àṣẹ ọba mi ṣẹ, mi ò gbọ́dọ̀ kẹ̀yìn sí àṣẹ ọba mi tó dá mi, tó pa mí láṣẹ. Ó tún lọ bá a níra kẹta, ó tún kọ́dí rẹ̀ níbi wípé kò gbọ́dọ̀ dú ọmọ rẹ̀. Kó sáà ti rí wípé Ànábì Ibrahim kọ àṣẹ ọba rẹ̀, ìhun náà ní gbogbo wàhálà tá ṣe ìdáni ṣe, gẹ́gẹ́ bóun ti kọ àṣẹ fọba rẹ̀ níjọ́sí kó lè níjọ.
Faramahu.
Ànábì Ibrahim alayhi salam, òun ò tún wá ṣe méjì, ó tún wá ń sọ ọ́ lóko níra kẹta.
Wa adja'a waladahu
Ó sọ ọ́ ní òkò níra méje ní ìgbà kẹta. Ìgbà tó wá rí bẹ́ẹ̀, lọ́ba wá dá ọmọ rẹ̀ ó dá dùbúlẹ̀, ó dá sérí ẹ̀gbẹ́.
ala Ala janibihi.
Ẹ̀rí. Ó dá ẹ̀gbẹ́ dùbúlẹ̀ láti mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ.
Wa ajra as-sikina ala unuqihi.
Ó wá gbé ọ̀bẹ, ó fi ń yún ibi gòngóńgò rẹ̀, ń fi ń yún nítorí kọ́bẹ lè gé e.
Allah.
Pẹ̀lú bí tí ń fi ń yún ní náà, tí ń mú ọ̀bẹ náà, ẹ̀rí, tí ń fi ń yún gòngóńgò rẹ̀.
Wa ajra As-sikina ala unuqihi.
Ọba tó ní ọ̀bẹ. Jàmá, ọba tó ní tọ́láṣẹ, ó pàṣẹ pé kò gbọdọ̀ gé.
Falam yaqta'. Allah.
Bí tí fi ń yún, tí ń fi ń gbó tó, kò gé.
Wanadahu Allahu
Ìgbà tó wá, Ọlọ́run wá rí wípé ihun tí Ibrahim ń ṣe kì í ṣẹ̀tàn, kì í ṣe tójú, ìmọ̀ṣẹ́ yìí ṣe láti inú ọkàn wa ní níbi ìgbà fọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run wá pè, Ọlọ́run wá ń ròyìn fún Ànábì wa Muhammad.
Wanadaynahu an ya Ibrahim.
Ọlọ́run láwọ Ọlọ́run wa nadaynahu an ya Ibrahim. Ọlọ́run láwọ Ọlọ́run àwa pè Ibrahim pé ó kú o, ìwọ Ibrahim.
Qad saddaqta ru'ya.
Qad saddaqta ru'ya. Ó ti má ṣe Ọlọ́run ṣe.
Imtasalta ma amarakallahu bi, ó ti tẹ̀ láṣẹ Ọlọ́run, ó ti mú iṣẹ́ ìwọ̀n ibi ó ṣe dé yìí náà. A rí mọ̀ wípé àṣẹ Ọlọ́run, gbígbà fọ́lọ́run, ó ti kó látọ̀dọ̀ rẹ, ìmáṣẹ Ọlọ́run ṣẹ. Bí ìbá ṣe pàṣẹ tàwọ Ọlọ́run tá a fi pa ọ̀bẹ láṣẹ pé kò gbọ́dọ̀ gé, ọmọ ti gé. Àmọ́ wọ Ọlọ́run, a ti rí i pé wọ Ibrahim ó ti gbìyànjú, ọ̀sáré káṣẹ Ọlọ́run ṣẹ, ọ̀sáré kó mófin Ọlọ́run kó mú ṣẹ.
الله أكبر.
Ọlọ́run wá pé Ànábì Ibrahim bẹ́ẹ̀ wípé ìwọ Ibrahim, kọ́dí sọ́dọ̀ kìtàró ya, ó ti mú ihun tó rí lójú oorun gẹ́gẹ́ bí àlá rẹ̀.
قد صدقت امتثلت أمرك الله
Ó ti mú iṣẹ́, ó ti sáré kó ṣẹ, ó ti sáré kí àṣẹ Ọlọ́run ọba kó ṣẹ lérí rẹ̀. Bákan náà wà á ṣe ìtàṣetán, ó sì ti kọ̀rọ̀ àṣetán nílẹ̀, ọ̀jẹ́ṣẹ́ tọ́bẹ̀, ọ̀gbọ́rọ̀ rẹ̀, ọ̀tẹ̀ lọ́rọ̀ rẹ̀, torí bọ́ ọba tẹ̀ lọ́rọ̀ rẹ̀, tọ́ ọba tẹ̀ lọ́rọ̀ rẹ̀, ìwọ náà dẹni àṣetán, nítorí ojoojúmọ́ làṣetán ní pèpè, innama yad'u hizbahu
ليكونوا من أصحاب
Ojoojúmọ́ làṣetán ní pèpè kó lè lọ́mọ lẹ́yìn, kó lè níjọ. Ó ti kọ̀rọ̀ àṣetáni, oníkọ́ má bá ọ ṣe, oníkọ́ má bá ọ jẹ, oníkọ́ má bá ọ mu, oníkọ́ má lọ́wọ́ nínú iṣẹ́ ibi ó gbìyànjú dé. Ọlọ́run ní èmi Ọlọ́run mo rí bẹ́ẹ̀. Ǹjẹ́ bá a bá wá rálàájì tí ń lọ sọ̀kò nílùú Mẹ́kà láwọn ọjọ́ Mínà, ìníni níran ni pé ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ tá a fi ń tẹ̀lé súnà tànẹ́bì, tá a sì fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run. Òun làwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ níbi à ń lọ sọ òkò ní ọjọ́ Mínà. Bákan náà, tá a bá tún wò nínú àwọn ẹ̀kọ́ táwọn afọ́ni mímọ̀ tí wọ́n yọ jáde fún wa.
الترغيم للشيطان والإغاظة له.
Wọ́n ní at-targhimu lish-shaytani wal-ighazatu lahu.
الله الله.
Òun ni ìfi ìmú àṣeyìtánì gúnlẹ̀. Bá a bá ti wá nísinmi díẹ̀, á padà wá. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Allah.
Ibi àti lọ ni pé bọ́lájì bá lọ sọ òkò láwọn ọjọ́ Mínà, ẹ̀kọ́ tá a tún fẹ́ kọ́ mbẹ̀ gẹ́gẹ́ bí ohun táwọn àáfàá onímọ̀ tí wọ́n gbé kalẹ̀ fún wa.
الترغيم للشيطان والإغاظة له.
فإنه يغتاظ حينما يرى
الناس يرجمون المكان الذي اعترض فيه خليل الله إبراهيم.
Jama, bá ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ mbẹ̀ tá a bá wò, òun ni pé ìlọ́sọ̀kò ni ó nítumọ̀ lọ́dọ̀ àṣeéta ní ẹni ọkọ̀, ẹni ègbé, ẹni tọ́lọ́wọ́n ọba tó ti ṣẹ́bi lé, òun náà ni atẹ̀rìm, ìmọ̀ fimú àṣeéta ní ìgbolẹ̀, ìmọ̀ fimú ẹ̀dánrin, ìmọ̀ dá ìgbóná kàn sí lọ́kàn, ìmọ̀ dá iná ìbínú, iná ìgbóná kan, ìmọ̀ dá sí ṣètọ́ni lára rẹ̀.
فإنه يغتاظ يرى الناس.
Nítorí pé kí ni? Fa innahu kẹ́ra Ṣètánì ní yagitazu, a máa dẹni ìgbóná kan, a máa gbóná.
حينما يرى الناس يرجمون.
A máa ìgbóná kan a máa bẹ̀lẹ̀ fún ara, a máa já jẹ́, A máa jára, kì í ríbi gbé, kò lè jókòó, kò lè dúró. Nígbà tó bá rí páwọn èèyàn wọ́n ń lọ sáàyè tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
يرجمون المكان الذي اعترض فيه خليل الله.
Ẹ̀rí. Ẹ̀rí báyìí, wọ́n ń lọ sáàyè, àyè tó ṣe yìí pé ibẹ̀ ni ó ti lọ fẹ́ lọ kọ́ dí ayọ̀ Ọlọ́run baba ńlá wa Ànábì Ibrahim, káwọn èèyàn wá lọ sáàyè náà kán tún máa wá tún ìṣẹ̀lẹ̀ náà jí bíi pé ń ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́, a máa dá ìgbóná kan sáṣe ìtaní lára.
فهذا المشهد عبادة وشعيرة.
Jàmáà. A máa dá ìgbóná kan, a máa dá wàhálà bí ìgbà táwọn bá dáná. Ẹ̀rí ìgbóná kan séèyàn kì í rárá bí gbà á sí.
Allahu Akbar.
Bíi pé wọ́n tún jí ìṣẹ̀lẹ̀ ẹjọ́ náà ní mọ̀ ń jẹ́. Òun náà ni ìníníran tálàjà àtàlájà tí bá ti ń tẹ̀lé súnà tànẹ́bì níbi ìlọ́sọ̀kọ.
Sallallahu alayhi wa sallam.
Ń dáná ìgbóná kan, ń dáná nkára, ń dáná kò ní farabalẹ̀ sáṣe ìtaní lára ni.
فهذا المشهد
Nítorí pé ìlọ́sọ̀kò yìí àti báwọn èèyàn ń ṣe ń rọ́ ń bẹ̀.
وشعيرة.
Jàmáà, bá a ti ń lọ sọ̀kò ní ọjọ́ Mínà, ẹsẹ̀ girigiri níbẹ̀ ni ibadatun wa sha'iratun.
من أعظم شعائر الإسلام.
Ó yẹ ká lọ mọ̀ yìí pé ìjọsìn ni o, à ń lọ sọ̀kò, kì í ṣe pa ń lọ ṣeré o. Ẹ̀rí báyìí, nínú àwọn tí ń polówó Ìsìláàmù ọ̀kan ló jẹ́, tí sì ń polówó ẹ̀sìn ọ̀kan ló jẹ́, ìjọsìn ni, kì í ṣe pé à ń lọ ṣeré, kì í ṣe pé kí à ń lọ Mọ́kà lọ sọ̀kò sókò, èyàn máa wá lọ wọ, èyàn ń wọ aeroplane wá sọ̀kò.
Allahu Akbar.
Kéèyàn ní nítorí pé wọ́n fẹ́ lọ sọ̀kò, kì í ṣàníyàn bẹ́ẹ̀, àníyàn pé ntọ́lọ̀ ń pàṣẹ rẹ̀ ni, tọ́pàṣẹ rẹ̀ látòrí baba ńlá wa Anabi Ibrahim, ó fi wá kan Anabi wa Muhammad. Bá a bá ti wá ń lọ sọ̀kò ni, yóò máa jẹ́ ìdáná ìgbóná sí àṣetánì, ìmọ̀ mùsùlùmí ànábì iṣẹ́ yóò máa wá já sí ìjọsìn látara àníyàn wípé Ọlọ́run ọba ló pàṣẹ rẹ̀, Ànábì wa Muhammad tí kí àtọ́ là ń bẹ fún òun ló pàṣẹ rẹ̀ pé kí ẹrú kó lọ sọ̀kò, kí wá yẹ pé a lọ sọ̀kò kó sẹ́kọ́ à má pè ní òkò sẹ́kọ́ à. Ìṣètò ọlọ́ṣẹ́ni ó ní láadáa ọlẹ́sàn, Ọlọ́run ó sì san oore tọ́pọ̀ lórí rẹ̀. Ìjọsìn ni látọ̀dọ̀ Ọlọ́run lànàbì fi ní khuzu anni manasikakum.
Khudhu anni manasikakum.
Ànábì ní khuzu anni manasikakum, bẹ́ẹ̀ ti ṣiṣẹ́ hajj tí ó fi yanjú ẹ̀mú lára mi ní ìsọ̀kò yìí fi wà nínú àwọn ọ̀ràn yẹn iṣẹ́ hajj. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀ pọ̀, ká lè wá lọ ká lọ bí sífàtúhù wa waqtuhu, báwo la ti ń sọ eré ìwàsí wo ni, àtàsìkò wo náà là ń sọ́kò. Àwọn àfáà jẹ́ àdàmẹ̀ pé Alhaji Yermi Awwal Jimar
Yawm al-Eid.
Àkọ́kọ́ òkúta làájì ọ sọ nínú iṣẹ́ hajj náà ni òkúta máa ń sọ ní ọjọ́ ọdún tí ń jẹ́ ọjọ́ kẹwàá oṣù hajj.
Wa hiya al-jamratu allati tali Makkah.
Ẹ̀rí báyìí, òun náà ni a máa ń sọ òkúta làájì máa ń sọ níjọ́ ọdún láàyè wo ní jamuratu lẹ́tì tẹ̀lé Mẹ́kà, ní ààyè sọ̀kò tọ́kàngùn sí Mẹ́kà.
Wa yuqalu laha jamratul Aqaba.
Òun ni jamuratul Aqaba, òun ni ààyè ìsọ̀kò kẹta tá a mọ̀ sí eljamuratul Kubura. Ẹ̀rí, òun lọ́kàngùn sílùú Mẹ́kà. Béèyàn bá gba Mẹ́kà tó fẹ́ fi wọ Mínà, òun ní ọ̀kọ̀ọ̀kan níbi ààyè ìsọ̀kò. Ẹ̀rí báyìí, bó bá sì já sí pé Mínà náà ló bá wọlé, òun ní ó rí kẹ́yìn. Òun já sí pé náà fi pè é ní aljamuratul lẹ́tì tẹ̀lé Mẹ́kà náà ní ààyè ìsọ̀kò tọ́kàngùn sí ìlú Mẹ́kà.
Yarmiha yawm al-Eid.
Yóò sì sọ alájọ sọ̀kò yìí ní ọjọ́ ọdún tí ń jẹ́ ọjọ́ kẹwàá oṣù hajj.
Wa in ramaha fi an-nisfi al-akhir min laylati an-nahari kafa dhalik.
Bọ́ bá sì sọ, ẹ̀rí báyìí,
في النصف الأخير
Tó bá sọ ní ìdajì ìkẹyìn nínú ọjọ́ kẹwàá, ẹ̀rí báyìí, ní òru ọjọ́ tí a ń gún ẹran, èyí náà ọba mú bẹ́ẹ̀.
ولكن الأفضل
Ṣùgbọ́n dé ẹ̀là afdol, àsìkò tó lọ́lá,
أن يرميها ضحى.
Kọ́ sọ lásìkò duha, lásìkò tó ń yọ ni.
ويستمر.
Ẹ̀rí pé náà ni bá a bá kò ní Muzdalifa, Mínà ni, ẹ̀rí báyìí, òun là ń lọ lẹ́ẹ̀kan náà. Gbogbo àsìkò tá a fi máa dé ààyè ni òun ó ti máa ṣe, yóò ti máa yọ.
ويستمر إلى غروب الشمس.
Àsìkò náà wá lọ bẹ́ẹ̀ títí lọ di fani tó bá lè bọ́ fún, tásìkò tó lọ́lá ní bá bọ́ fún, àsìkò náà wá lọ bẹ́ẹ̀ títí lọ di àsìkò òun ọwọ́.
فإن فاته الرمي رماها بعد غروب الشمس
Tó bá lọ di pé níjọ́ kẹwàá ní ọlọ́ bọ́ fàlàlájì, gbogbo ájì ájà tí ń lọ, àní rí dààmú, àní rí wàhálà, wọn ní gbé wá ṣiṣẹ́, wọn sì ní wá fẹ̀rù wá fi jíṣẹ́ lé. Wọ́n bá lọ bá fàlàájì bí ìdí kan lọ fàṣẹfà bí lọ bọ́ títí lọ di pé òòrùn wọ̀, àwọn àáfàá tún ní.
رماها بعد غروب الشمس
Ó lè lọ sọ ní àsìkò tẹ́ lẹ́yìn tóhùn bá wọ̀.
يوم العيد. الله أكبر.
Torí pé ó bọ́ fún un lásìkò ọlá, nǹkan kan ló ṣẹlẹ̀ sí, ààyè náà tún kù fún un
يرميها واحدة بعد واحدة.
láti sọ òkò yìí Lẹ́yìn ìgbà tóòrùn bá wọ̀. Àmọ́ o bá a bá wá débẹ̀ tó o bá fẹ́ sọ ọ́, yẹ̀rìmí wahidatan ba'da wahidatin, ọmọ sọlẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀, òkúta wẹ́wẹ́ sì ni, òkúta wẹ́wẹ́, òkúta kéékèèké, ọmọ sọ ẹyọ kan, ẹyọ kọ̀ọ̀kan lọ́mọ sọ pẹ̀lú gbólóhùn Pẹ̀lú gbólóhùn Allahu Akbar.
ويكبر. نعم. كل
Ẹ̀rí, gbogbo ìgbà tó o bá ti fẹ́ sọ òkúta ẹyọ kan, ó máa ṣe gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ó sì mójútó, ó rí wípé ó wọnú ibi tá à ń sọ sí.
أما في أيام التشريق.
Àìlọ gbókèrè. Àìlọ gbókèrè kalẹ̀ òkò ránṣẹ́.
الله أكبر.
Ìpàkọ́ onípàkọ́ lọ́lẹ̀ kò sí o. Tọ́ ọ bá lọ dán wò, tọ́ ọ wá gbókèrè tó ní ìní súnmọ́ mi, ìní súnmọ́, ìnídìí kí súnmọ́, ìnídìí kí súnmọ́, bá wà níbi tí mo wà náà, ọwọ́ mi tó. Ìpàkọ́ onípàkọ́ lọ sọ̀kò sí, ò ní láǹfààní kí òkò ní kọ́ wọnú ààyè ibi tí òkúta ní ń bọ́ sí. Ẹ̀rí báyìí, èyí ni jẹ́ òkò tá a máa ń sọ ní ọjọ́ kẹwàá tí ń jẹ́ ọjọ́ ọdún.
أما في أيام التشريق.
Kẹwàá rí àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tọ́jọ́ ọjọ́ wọ̀, ọjọ́ àlùbáríkà, ọjọ́ oríire tó tẹ̀lé ọjọ́ ọdún iléyá lọ́dọ̀ àwọn tó wà nílé.
فيرميها بعد زوال الشمس.
Tó ń jẹ́ oṣù ọjọ́ kẹwàá nínú oṣù hajj náà ni àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ní ọjọ́ 11, ọjọ́ 12, ọjọ́ 13.
فيرميها
Ṣẹ̀rí aláàjì lásìkò ni lọ́jọ́ ni yóò sọ òkò lọ́jọ́ ni.
بعد زوال
Bá dáṣà wà lè ṣàmùsí, lẹ́yìn ìgbà tí òòrùn tó bá ya àtàrí náà ni aláàjì ọlọ sọ̀kò. Ọlọ́run ó ṣe ní rọrùn.
آمين.
Kò ní jẹ́ nira fún wa, ìrọ̀rùn ní ọ̀bàdé.
آمين.
Ọlá tí la ilaha illallah.
محمد رسول الله.
Báwo làlájì ó ti wá sọ?
يرمي الأولى التي تلي مسجد الخيف.
Àkọ́kọ́ ààyè sọ̀kò tí aláàjì ó ti sọ̀kò àkọ́kọ́, òun náà ni eljamuratu sugura, òun náà ni ààyè sọ̀kò kékeré tó tẹ̀lé masjid Khaif. Ẹ̀rí báyìí, tó tẹ̀lé Khaif, ibi masjid kan wà ní Mínà ń bẹ, à ń pè ní masjid Khaif. Ẹ̀rí táàrí ka ipá nẹ́bí wa Muhammad bàbá sọ̀kóòbù ṣe, ẹ̀rí a máa ká ilà ń bẹ̀ nígbà míì. Ẹ̀rí báyìí, èyí nílẹ̀ kọ́kọ́ sọ, àyà kọ́kọ́ nílẹ̀ kọ́ sọ òkò ń bẹ̀. Òkò mélòó lẹ́sì fẹ́ sọ ń bẹ̀? Ẹ sọ òkò méje.
Ní ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ àìdá méjèèje papọ̀.
Allah.
Ó sọ ẹyọ kan pẹ̀lú gbólóhùn Allahu Akbar. Ẹni pé kò la wàhálà lọ, kò la wà, kìí ṣe pé kò wá kò wá ń fẹ́ sókò kò wá tó máa wá mírí kọ́ mọ́ mi gbogbo ara, kò la wàhálà lọ. Pẹ̀lú gbólóhùn pé Allahu Akbar, Allahu Akbar, ó fi máa sọ ẹyọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ títí yóò pé méje.
Thumma liwusta bisab'i siyatin.
Lẹ́yìn tó bá wá sọ́ọ̀bù ṣe, ẹ̀rí báyìí ní súnà tànẹ́bì,
Sallallahu alaihi wasallam.
ó yẹ kó sàdúà, á padà ṣàlàyé bẹ̀. Lẹ́yìn náà ó tún wá kan àyè sọ̀kò àárín, ó tún sọ̀kò mbẹ̀ náà. Mélòó ló fẹ́ sọ? Méje.
Thumma
Pẹ̀lú gbólóhùn ọmọ sọ ẹyọ ẹyọ lẹ́yọ lẹ́yọ lọ́mọ sọ pẹ̀lú gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar tí yóò fi pé méje. Tó bá tún sọ ti èkeje ní èkejì, àyè kejì tó bá sọ yìí náà bù ṣe.
Al-akhira bisab'i siyati fil yawmil hadi ashar wa thani ashar.
Ó wá tún lọ síbi àyè kẹta tá a mọ̀ sí eljamuratul kubura, jamuratul akaba. Ibẹ̀ ni ló tún sọ méje. Ǹjẹ́ pé ó tún máa sọ pẹ̀lú gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Tó o bá wá ṣírò òkò tó o fẹ́ sọ ní ọjọ́ kọkànlá, ó rí i pé méje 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 lọ́nà mẹ́ta tí ń jẹ́ 21, 21 ní jẹ́ ni. Ẹ̀rí báyìí nísìn, òun ló fẹ́ sọ ní ọjọ́ kẹta, ọjọ́ kọkànlá. Bákan náà tó bá tún wá di ọjọ́ kejìlá, ó tún sọ bẹ́ẹ̀ bákan náà. Ẹ̀rí báyìí, ó tún sọ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí ohun tí Ànábì wa Muhammad tàríkà lọ́dọ̀ rẹ̀, ó tún sọ ní méje ní ẹ̀lìjámúrátù sógúrọ́, ó sọ méje mbẹ̀ pẹ̀lú jẹ́jẹ́, pẹ̀lú gbólóhùn Allahu Akbar.
Sallallahu alayhi wa sallam.
Èyí ni ọjọ́ kejìlá nù. Tó o bá forí ibẹ̀ tìbùṣe, ó tún dé ẹ̀lìjámúrátù ẹ̀lwústọ́, àyè sọ̀kò àárín, ọba débẹ̀, ó tún sọ méje bákan náà. Tó o bá tún wá kò mbẹ́, ọ lọ síbi ẹ̀kẹta, ó tún sọ méje, láì má gbàgbé gbólóhùn Allahu Akbar, àti máa sọ àwọn òkúta wẹ́wẹ́wẹ́ yìí, máa sọ wọ́n ní ẹyọ ẹyọ. Kẹ́ ẹ wá rí, tó o bá tún wá di èyí ní ọjọ́ 12 fẹ́ni tí ó fẹ́ kánjú kò ní Mínà. Ẹ̀rí ọjọ́ kẹtàlá fẹ́ni tó fẹ́ lọ́ra, tó bá di ọjọ́ kẹtàlá fẹ́ni tó fẹ́ lọ́ra, yóò tún sọ méje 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 níra mẹ́ta.
Allahu akbar.
Ẹ̀rí báyìí, ẹ wá rí súnà tà nẹ́bì ń bẹ̀.
An yaqifa al-hajju ba'da al-ula wa ba'da ath-thaniya.
Jàmáà, súnà tà nẹ́bì ń bẹ̀ ni pé tó o bá fẹ́ lọ sọ̀kò ní ọjọ́ kọkànlá lẹ́yìn ìgbà tí oòrùn ya àtàrí, tó o bá sọ tà kọ́kọ́, tó o sọ òkò láàyè àkọ́kọ́, tó o sọ méje, òun náà ni ẹ̀ljámúrọ̀tù sògùrọ̀ lẹ́yìn níbi àbáwọlé Mínà. Tó o bá sọ tà kọ́kọ́ ni súnà tà nẹ́bì ni pé kí ni kálàájì kó ṣàdúà. Ẹ̀rí báyìí, kó ṣàdúà ń bẹ̀, àmọ́ ẹsẹ̀ gìgì ò ní jẹ́ kí wọ́n lè gbẹ́ láàyè kó dúró. Ẹ̀rí báyìí, sọ fọ́lọ́hun pé Allahumma ij'alhu hajjan mabruran. Ẹ̀rí ájì mi tí mo wá ṣe, ṣe ní ájì tó gbà, wọ̀sán ya mashkura, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ mi jẹ́ ń lérè rẹ̀. Ẹ̀rí wọ́sánbà maghfuran, ẹ̀ṣẹ̀ mi tí mo rò, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ́hun tó ń fẹ́ fọ́lọ́hun, bọ́kùn ẹ̀ṣẹ̀, bọ́kùn náà kò lọ́rùn mi, ṣàdúà lẹ́ni tí ò ní pẹ́, torí pé tó ò ní pẹ́ tí wọ́n fi lé ẹ̀. Tó o bá kò níbi ta kọ́kọ́ hùn, Tó lọ sọ̀kò níbi èkejì, tó sọ méje, tó wá sọ wọ́n lẹ́yọ lẹ́yọ pẹ̀lú gbólóhùn Allahu Akbar tó fi sọ, tó bá bùṣe níbi èkejì bákan náà, èyí nì ní ọjọ́ 11, ó tún ṣàdúà gẹ́gẹ́ bó ti ṣe níbi tàkọ́kọ́. Tó bá kò níbi tí èkejì, tó ṣàdúà bùṣe, tó wá lọ sọ̀kò níbi ẹ̀kẹta, tó bá wá sọ òkó ńbẹ̀, tó sọ àwọn òkúta yìí wẹ́wẹ́wẹ́ yìí méje, tó sọ pẹ̀lú gbólóhùn Allahu Akbar, tó bá bùṣe, ó padà sí Mínà, ò ní ṣàdúrà mọ́. Torí ńgbà tá Nábì wa Muhammad sallallahu alaihi tóun náà ń ṣiṣẹ́ ájì, ó ṣàdúà níbi ààyè àkọ́kọ́, ńgbà ó bùṣe òkò sísọ.
wa sallam
Ó ṣàdúà níbi ààyè kejì nígbà tó bùṣe òkò sísọ. Ńgbà tó bùṣe ààyè kẹta, kò dúró ṣàdúà, ó padà sí Mínà ni. Ẹ̀rí báyìí, èyí ń jẹ́ ìhun tí ájì ájà táàjọ mú dání. Lọ́fà lọ́já sí pé Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí ohun tí Abu Dawud ọgbà wá fún wa látọ̀dọ̀ ìyá ńlá wa Aisha radiyallahu anha.
sallallahu Anna nabiyya sallallahu alayhi wa sallam qala.
Ànábì wa Muhammad ó ní kẹ́ẹ̀rí òjíṣẹ́ Ọlọ́run. Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún yìí. Ànábì ń sọ pé innama ju'ila tawafu bil bayti. Ànábì ní ẹ lọ mọ̀ pé kó yé yín kẹ́sì mọ̀ pé ká rọ gírí ká ilé Ọlọ́run, ká yípo ilé Ọlọ́run níra méje.
Wa bis-safa wal Marwa.
Ká sì dókè Sọ̀fà. Ẹ̀rí báyìí, ká dókè Sọ̀fà, ká wá pọ̀ ṣẹ̀ṣẹ̀ kó lókè Sọ̀fà, ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ fi lọ dé Marwa. Bákan náà ká tún dúró lókè Marwa, ká wá pọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ padà wá sí Sọ̀fà. Bákan náà wọ̀rọ̀ mú jìmáàrí, ká wá lọ sọ òkò ní Mínà ní ọjọ́ 10, ọjọ́ 11, ọjọ́ 12 ni, àbí ọjọ́ 13 fẹ́ni fẹ́ lọ́ra. Ó ní bí a bá wo gbogbo àwọn iṣẹ́ yìí,
Liqamati dhikrillah.
Ó ní a ṣe li iqamati dhikrillah. Ó ní a ṣe li iqamati dhikrillah. A ṣe láti lè máa gbé ìrántí Ọlọ́run, ìdárúkọ Ọlọ́run, láti lè máa gbé dúró ní gbogbo ìgbà, láti lè mọ̀ pé ohun tọ́lọ́run fẹ́ lò lọ́dọ̀ ẹrú, ẹ sáà mọ̀ pé mò ń bẹ, ẹ sáà mọ̀ dárúkọ mi, ẹ sáà mọ̀ bàbàrà mi, ẹ sáà mọ̀ kímikìmí, ẹ máa yìn mí, ẹ máa sọ pé àfèmí ni, kò sẹ́lòmíì, ẹ máa sọ pé lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Ohun tá a torí ẹ̀ ṣe gbogbo nǹkan tá a wí, bá ọba wa ń ṣe ẹ̀kọ́ tí ń bẹ̀ ń bẹ̀ fàájì ájà, ó yẹ kó wà nú àníyàn rẹ̀ pé ó ń ṣiṣẹ́ yìí láti gbórúkọ Ọlọ́run, kórúkọ Ọlọ́run lè máa ga sókè. Ó ń ṣiṣẹ́ yìí kọ́lọ́run lè máa kí orúkọ Ọlọ́run kó lè máa bẹ nínú ìgbésí ayé ẹ, kó máa bẹ nínú ìlèsí ẹ, kó lè jáwọ́ níbi ohun tí ò dáa, kó lè dẹ̀yìn níbi ohun wá bú, kó lè dẹ̀yìn níbi ìṣe bú, kó lè mọ̀ pé lẹ́yìn tóun bá tún kò ní hajj, wọn ò gbọ́dọ̀ bá òun níbi ìbàjẹ́, wọn ò gbọ́dọ̀ bá òun níbi ìdọ̀tí, wọn ò gbọ́dọ̀ bá òun di rẹ́gbẹ̀rẹ́gbẹ́ wọn ò torí gbogbo àyèkáyè tó ọmọ lọ lọ́hùn, orúkọ Ọlọ́hun ọmọ gbé tóbi, orúkọ Ọlọ́hun ọmọ ṣàfọ̀mẹ́, orúkọ Ọlọ́hun ọmọ bàbá rẹ̀. Ọlọ́hun ànábì ni wọn ò dédé ṣe gbogbo iṣẹ́ hajj bí wọ́n ti ṣe é nì lè qamati dhikrillah, láti lè máa gbé dúró ń gbogbo gbà. Ìrántí Ọlọ́run ó ṣe kókó. Tọ́rọ Ọlọ́run ní wala dhikrullahi akbar wallahu ya'lamu ma. Ọlọ́run ní ìdárúkọ tòun Ọlọ́run ló tóbi jù, ìdárúkọ Ọlọ́run lọ́hẹ́nìmọ̀ jù. Bí èèyàn bá di orúkọ Ọlọ́run ọba mú, tó bá di orúkọ Ọlọ́run ọba mú, tó jẹ́ pé òun náà ní ń lò, iṣẹ́ ẹ̀ ní í ṣe, ìṣe ẹ̀ ní í ṣe, ìwà ẹ̀ ní í hù, ìrìn ẹ̀ ní í rìn, ọ̀rọ̀ ẹ̀ ní í sọ, àà kò lè jẹ bíbọ̀, kò lè méfù. Gbogbo ohun tó bá ń gbé sí wájú Ọlọ́run, ìrọ̀rùn ni ó máa bá dé, kò ní sáré, yóò fi sùúrù bọ́ Ọlọ́run lò, yóò fàtẹ̀mọ́ra bọ́ Ọlọ́run lò, yóò fi ìgbàgbọ́ bọ́ Ọlọ́run lò, yóò fi ìbẹ̀rù bọ́ Ọlọ́run. Torí gbogbo ìgbà tí bá ń kí Ọlọ́run lọ́lọ́run ó máa dé sára rẹ̀, yóò máa dé sára rẹ̀, gbogbo nǹkan yóò máa rọ̀ Ọlọ́run, yóò sì máa bá a mu Wọ́n fi sọ pé ìrántí Ọlọ́run làkọ́kọ́.
Lákọ̀ọ́kọ́.
Ìrántí Ọlọ́run làkọ́kọ́. Ọmọ ìyá mi, ìrántí Ọlọ́run làkọ́kọ́. Ìrántí Ọlọ́run làkọ́kọ́. Tá bá fẹ́ ṣàyè pẹ̀lú rọrùn, kásìrà àlìjánà bó dọ̀run. Ìrántí Ọlọ́run làkọ́kọ́. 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 Tá bá fẹ́ ṣàyè pẹ̀lú rọrùn, kásìrà àlìjánà bó dọ̀run. Ìrántí Ọlọ́run là. Gbogbo ẹni kọ Ọlọ́run sílẹ̀ tó lóun ò ní pé, ẹni kọ Ọlọ́run sílẹ̀ tó lóun ò rántí, ẹni kọ Ọlọ́run sílẹ̀ tó lóun ò bẹ̀rù rẹ̀, gbogbo ìgbésí ayé ò lè dáa, kó sì lè dùn, kò lè látúbọ̀ tán rẹ̀, àfi kó dì mọ́ Ọlọ́run. Ìwà ájì ájà tó o bá ń lọ, dìbẹ̀rù Ọlọ́run, dìrántí Ọlọ́run mú. Gbogbo ibi tó o bá ń dé, máa mọ̀ pé ìmọ̀ gbórúkọ Ọlọ́run ga, òun lọ́lọ́run fẹ́ lò lára rẹ̀. Ìmọ̀ gbórúkọ Ọlọ́run, ìmọ̀ rántí Ọlọ́run, ìmọ̀ bàbàrà Ọlọ́run, ìmọ̀ sí Ọlọ́run ní pàtàkì, òun lọ́lọ́run fẹ́ lò lára rẹ̀. Ọ̀lọ́ ájì lọ ṣe fàájì, ọ̀lọ́ ájì ní kárí mi, ọ̀lọ́ ájì àlẹ́ àwò, ọ̀lọ́ ájì kọ́ mọ́ wá lérí pé ẹ ti ń lọ ájì ni o. Èyí tèmi fẹ́ lọ ìwọ̀n dààmú. Dákun lọ́mọ̀ ìtọ́lọ́run fẹ́ lò lára ẹ̀, òun náà ní ìrántí Ọlọ́run. Ìrántí Ọlọ́run lákọ̀ọ́kọ́, ìrántí Ọlọ́run lákọ̀ọ́kọ́, ìrántí Ọlọ́run lákọ̀ọ́kọ́. Tá bá fẹ́ ṣàyè pẹ̀lú rọrùn, kásìrà àlìjánà bó dọ̀run. Ìrántí Ọlọ́run. Ìrántí Ọlọ́run yẹn ní ẹrù ẹni kò dì. Gbogbo ìgbà tó o bá fẹ́ di ẹrù tó o fẹ́ kò lé, ìrántí Ọlọ́run ni o fi dì í. Ìrántí Ọlọ́run ni o fi sísàlẹ̀, òun ni kò fi sáàrin, òun ni kò fi sókè ẹrù tó bá dì. Pé gbogbo iṣẹ́ tó fẹ́ lọ ṣe lọ́hùn, òun lànàbí sọ yìí o. Ó ní innama ju'ila tawafu bil bayti wasáyù bayna Safa wal Marwa. Wọ̀rọ̀ ó ní ká tọ̀wáàfù, ká rọgiri ká ilé Ọlọ́run, ká yípo ilé Ọlọ́run, àti ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ láti Sọ̀fà lọ Márùwà, láti Márùwà sí Sọ̀fà, àti ká lọ sọ́kò Aláàjì, ká lọ sọ́kò àgbé kalẹ̀, kì í ṣe teré ẹ̀rí, kì í ṣe teré bíi ká pépé tọ̀ gbà wọ́n la fẹ́ lọ sọ́kò lọ́la nǹkan fàájì nìkan rí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run àgbé kalẹ̀ nítorí ìrántí Ọlọ́run, ìjọsìn ni. Àgbé kalẹ̀ nítorí ẹ máa péré Ọlọ́run, máa dárúkọ Ọlọ́run ni. Àníyàn bẹ́ẹ̀, ìrìn bẹ́ẹ̀, ìlòsí bẹ́ẹ̀ ni kó o ti ní láti lé pé gbogbo ohun tó o fẹ́ lọ ṣe nítorí kíni? Nítorí ìrántí Ọlọ́run ni. Ẹ̀rí tọ́dọ̀ Ọlọ́run pápá ń sọ nígbà tí ń bọ̀rọ̀ ájì bọ̀. Ọlọ́run ní wa yadhkuru liyadhkuru ńlá fi ayyamin ma'lumati. Ọlọ́run láti pé kí wọ́n lè máa dárúkọ Ọlọ́run láwọn ọjọ́ táwọn náà mọ̀ láàyè yìí lérí gbogbo nǹkan tá a máa ṣe. Wọ́n máa dárúkọ Ọlọ́run, wọ́n máa pàtàkì Ọlọ́run, wọ́n máa bàbàrà Ọlọ́run. Ọ̀wá níbọ̀ ọba fẹ́ sọ́kò, tó ọba débi òkú ọmọ ṣe Allahu Akbar, máa gbọ́ Ọlọ́run tóbi, Allahu Akbar, Allahu Akbar. Ó fẹ́ kọ́ ẹlẹ́kọ̀ọ́ pé ìrántí Ọlọ́run ló fẹ́ lọ́ọ́ bá ọ̀dọ̀ wájì ájà. Àwọn àṣìṣe tó wà níbi pájì ájà fẹ́ lọ sọ̀kò, ẹlòmíì ó sọ pé bí ipá Ṣètánì ló fẹ́ lọ sọ̀kò lò níbi tí ń lọ, yóò ní tó bá tilẹ̀ bá ti mọ́ yóò gbádùn mi. Àbáwọn ẹlòmíì bọ́n bá fẹ́ ṣa òkúta wẹ́wẹ́wẹ́ ni wọ́n ní kálàájì ọ̀ṣà, kì í ṣe àwọn òkúta ńláńlá. Wọn ò sì ní kẹ́sọ̀ bàtàlú. Ẹ̀wọ̀n lágbájá ń ṣe kíní kan ń ṣe, ó ti sọ òkúta tí ó ti sọ bùṣe, ó tún wá ní nǹkan bíi bàtà nǹkan àbíke, ó tún wá ní jẹ́ kí n fún lélẹ́yìn náà. Àti pé nínú àwọn èrò alálàájì mi nínú àṣìṣe, wọn a máa rò páṣẹ ìtánì lọ́wọ́ à ń dùn láàyè náà. Wọn a máa rò pé ibi tá a lọ sọ̀kò ni àṣetánì làwọn ń sọ̀kò lù, tó sì jásí pé bẹ́ẹ̀ kọ́. A lọ sàmì, a lọ mú súnà tànàbí ṣẹ ni, a lọ mú súnà tànàbí ṣẹ ni, a sì lọ tẹ̀lé ìlànà tọ́lá alẹ̀ fún wa ni. Ọlọ́run ó ṣe ní ìrọ̀rùn fún gbogbo ajé ajá.
Àmín.
Wọn ò ní gbé wa ṣiṣẹ́ o.
Àmín.
Yóò rọ̀ wá lọ́rùn.
Àmín.
Yóò sì ṣeé ṣe fún wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tá a bá ti jọ kó lé, gbogbo àwa tá a bá sìn, àwa náà ní ká tún jọ péjú pàdé yín.
Àmín.
Má fi sàárè yín sọ́hùn, má fi mọ́jẹ́dé wá bá sàárè àwọn ará ilé yín.
Àmín.
Ká lọ da kábọ̀ dùn.
Àmín.
Kọ́lọ́hun kó fi iṣẹ́ náà fi ṣe sàárà fún gbogbo ájì ájà.
Àmín.
Kọ́ wá ṣe é ní iṣẹ́ tó gbà lọ́dọ̀ ẹrú.
Àmín.
Torí àlìjẹ́nà là ń wá lọ, Ọlọ́run fi lé wa lọ́wọ́.
Àmín.
Torí wọ́n ẹni ní alhajju almabrur laysa lahu jaza.
Illa al-janna.
Kò sí ẹ̀san tá a fẹ́ san fàlájì o tá a gbaṣẹ́ ìkó kọjá àlìjẹ́nà. Ọlọ́run mọ́sá àlìjẹ́nà ní tẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.